Mọ́ Wùnmí, he have a lot to answer than Naira Marley and Sam Larry. Ó ní then mo wá ní bàbá ọmọ ìwà bẹ́ẹ̀. Ó ní ẹjẹ́ tó tọ́ fún yín o, bàbá yẹn wá lóòótọ́ o, but ó ní Mohbad ò respect bàbá yẹn o. Ó ní nǹkan tí Wùnmí bá sọ, tí Wùnmí bá ti sọ pé báyìí la fẹ́ ṣe, ó ní kò sí anybody tó ní sèmọ̀, ó wrong, ó right, bó ṣe máa ṣe nìyẹn. Ó ní but ṣé òun fẹ́ máa sọ fún Mohbad bó ṣe máa náwó ẹ̀ ni? Òun ló lówó ẹ̀ náà. Ó ní but nǹkan mi táwọn náà máa ń gbọ́ tí ò tẹ́ òun lọ́rùn, òun ò lè dá sọ̀rọ̀ kan tìyàwó òun kàn máa ń wò wọ́n rùn. Ní Mohbad àti Sam Larry close, pé tó bá dà fóun kúrò, ọkọ béèrè lọ́wọ́ Wùnmí, Wùnmí á sọ. Ó ní because ìgbà míì wọ́n máa fẹ́ lọ sí show ní Kenya àbí anywhere, ó ní Mohbad ò ní sọ fóun, ó dẹ̀ wà lọ́ndà record label òun. Ó ní ó kọ̀ọ̀la ló máa sọ pé, "Ọ̀gá ẹ̀sà ẹ̀, mo fẹ́ tẹ̀lé Sam Larry ṣe é jà, ló fẹ́ mú mi lọ Kenya." Ó lóun á kàn rẹ́rìn ni ọlá pé loyalty tó wà láàrin wọn Sam Larry, òun á jẹ́ kó lọ. In the first place, ẹ pé bàbá ń pé ara ọmọ òòyà, bàbá ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí interview tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn, bàbá ń bọ̀ lọ́nà, ẹ tún fẹ́ dá bàbá padà pé ara ẹ ti yá. Thanks so much for the gift, God bless you. Pé kí bàbá padà para ẹ ti yá, but body language ń sọ fún bàbá yẹn pé nǹkan kan ń go wrong, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá yẹn sì kí bàbá tó lọ bókù ọmọ ìyẹn lásán, ìyẹn lásán, gbogbo àwọn tó ń involve ìyẹn lásán, wọ́n ti wọ gbèsè. Àti focus lórí Sam Larry àti Naira Marley jù, ó wá dá attention wa kó lọ́dọ̀ ọ̀hún, because wọ́n ní àbúrò Mohbad náà wà nílé ńjọ́ yẹn. Ǹjẹ́ àbúrò Mohbad yẹn náà ṣọ́ọ̀tì pé wọ́n ti interview ẹ̀? Gbogbo àwọn nǹkan báyìí, àwọn nǹkan ọlọ́pàá ò ní bá yín ọ̀hún bá rí ìbọn lọ́wọ́ ẹ kọ́rẹ́ gba lọ́wọ́ mi. Investigation tó bá ṣe ló máa judge ẹni tó commit crime o. Ṣẹ́rí títí bullying yẹn, àwọn kọ́kọ́ máa bá àwọn Sam Larry lórí bullying ni. Ẹgbà àwọn tó tọ́ ọ̀hún lè charge wọn fún murder o. Mo pè ó wà níbí báyìí ni ó fẹ́ wá ra nǹkan kan, ó wá pè mí pé kó wá bóun kágo ẹ̀. Mo wá lọ bá ń bẹ̀, mo wá ní báwo ló máa jẹ́ kí Sam Larry kó máa lọ bully ọmọ ẹ̀ tó dẹ̀ dá sí i? Wàláì, ọmọ yẹn ti di ó ti wà níbi tó wà lẹ́nu kí spirit yẹ kó gbá mi lẹ́nu tí n bá ṣe, tí n bá sọ̀rọ̀ tí mo ò gbọ́. Gbogbo àwọn tó Naira Marley, ó ní ẹ̀gbọ́n mi, òun àti Sam Larry close. Ó ní Mohbad àti Sam Larry close, pé tó bá dà fóun kúrò, ọkọ béèrè lọ́wọ́ Wùnmí, Wùnmí á sọ. Ó ní because ìgbà míì wọ́n máa fẹ́ lọ sí show ní Kenya àbí anywhere, ó ní Mohbad ò ní sọ fóun, ó dẹ̀ wà lọ́ndà record label òun. Ó ní ó kọ̀ọ̀la ló máa sọ pé, "Ọ̀gá ẹ̀sà ẹ̀, mo fẹ́ tẹ̀lé Sam Larry ṣe é jà, ló fẹ́ mú mi lọ Kenya." Ó lóun á kàn rẹ́rìn ni ọlá pé loyalty tó wà láàrin wọn Sam Larry, òun á jẹ́ kó lọ. Ó ní bọ̀ kọ́ tó débẹ̀, òun ti mọ̀ nǹkan tó ń lọ ṣe ń bẹ̀, kò sóun náà láwọn tiẹ̀ wọ́n pa àwọn rí pósítà pé Mohbad ń bọ̀ wá kọrin kankan, òun á kọ̀ dákẹ́. Ó ní tó bá débẹ̀ lọ́kàn àwọn pa wọ́n ní káwọn kan máa wà lásán kí Mohbad wá ṣeré. Ó ní tó bá dé ọjọ́ kan, tó bá fún òun lówó, tó bá dẹ̀ fún òun, á kọ̀ máa wò wọ́n ni. Bọ̀ òun ò ń dá sáà wọn, wọn á ló yẹ kó dá sílẹ̀ kó wọ́ lọ̀gá ọ̀hún dẹ̀ lọmọ yìí wà ókè kí gbàǹjà à ń fi pé tí nǹkan kan bá ṣe òun, kò pé Sam Larry o, orúkọ tiẹ̀ ló dá. Ó ní bàbá, ó ní kó béèrè lọ́wọ́ Wùnmí, àfi tí Wùnmí ò bá fẹ́ sòótọ́. Ó ní Wùnmí mọ 95% nǹkan tó ń ṣẹlẹ̀ sí Mohbad. Ó ní Mohbad wá sí ọ́fíìsì wá báwọn èèyàn fa wàhálà, òun ò sí ń bẹ̀. Wọ́n pè òun dẹ̀ pé Mohbad, Mohbad ẹ̀ lọ́lé. Ó ní tóun bá ní issue pẹ̀lú ẹ̀ ní mọ́tò tóun rà, ó yẹ kóun gbà lọ́wọ́ ẹ̀. Ó lóun fi mọ́tò lẹ̀, mọ́tò yẹn ló gbé wá tó wá fa wàhálà, mọ́tò yẹn náà dẹ̀ ló gbé padà, pé Wùnmí lè testify sí pé bọ̀bọ́ ṣe ń porúkọ mo lọ́ máa porúkọ ẹ because wọ́n lò make correction yẹn. Tó bá make correction yẹn ni orúkọ ò ní jáde ńbẹ̀. Ṣé Sam Larry ẹ̀gbẹ́ kan ní Sam Larry wọ́n lèmi bá lẹ́jọ́ mọ bó ṣe máa convince àwọn ará Nàìjíríà tó máa clear orúkọ ẹ̀ bọ̀. Ó ń gbóná lọ́wọ́ báyìí, ìwọ náà kọ́kọ́ ní sùúrù náà kó wo ibi tọ́rọ̀ yẹn lọ, má kàn déédéé jáde wá gbára mọ́. Ó dẹ̀ ní ó ti sóhun náà lọ́wọ́ láàrin èmi àti ẹ. Naira Marley ò gbádùn ayé tó padà sí Èkó lórí ọ̀rọ̀ ọmọ yìí. Mo wá bí question kan, mo ní sọ tó tọ́ fún mi, kí ló ń ṣẹlẹ̀ láàrin ìyàwó ẹ̀ àtòun? Because àwa táwa ń ta kàn ń gbọ́ story ni, but story tí wọ́n bá sọ fún mi, at least tí ó bá jẹ́ pé tòótọ́ wà níbẹ̀, á sì jẹ́ bí i 50-50 irú àtòótọ́ àbí bẹ́ẹ̀ kọ́. Ó ní ẹ̀gbọ́n mi, mi ò ní nǹkan kan pẹ̀lú ẹ̀. Gbà tó ti kúrò lọ́dọ̀ mi, èmi àti ẹ̀ àpàdé rí. Kò lè ní pé òun text message pé tóun bá mú òun máa nà. Kò lè sọ pé bóyá àbí pé àwọn kan lọ ní náírà ló ràn wọ́n wá. Tó bá sọ pé àwọn pé náírà ló ràn wọ́n wá, òun ò sí láyé mọ́, kí Wùnmí jáde kó wá testify.
Pé à lágbájá báyìí o, ó sọ pé ó dárúkọ Naira. Ó ní bọ̀ bọ́ ṣe mo lọ́ máa dárúkọ ẹ̀ because wà àti Naira close, but gbogbo èèyàn tó bá wò láti far away, wọ́n bìlì pé òun ìwà àti kílẹ̀ tí pé Sam Larry close. Wọ́n wò pé Sam Larry ń gbèjà ẹni ló fi lọ́ ń bully ọmọ lọ́wọ́ kiri. Pé so ìwọ ló yẹ kó ti ṣe àtúnṣe ẹ̀ pẹ̀lú Sam Larry. Tó bá jẹ́ mi nìwọ ni tí mo ní record label ni, tí mo ní company ni, tí nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, mo máa give distance. So irú nǹkan báyìí kò sẹ́ni tó mọ̀ kó máa ṣẹlẹ̀, bó tó bá ṣẹlẹ̀, ìwọ náà lè pariwo síta. Ó lẹ́gbọ́n mi, èèyàn mẹ́rin lòun fẹ́ sọ fún. Ó ní then mo wá ní bàbá ọmọ ìwá bẹ́ẹ̀. Ó ní ẹjẹ́ sọ tọ́ fún yín o, bàbá yẹn wá lóòótọ́ o, but ó ní Mohbad ò respect bàbá yẹn o. Ó ní nǹkan tí Wùmí bá sọ, tí Wùmí bá ti sọ pé báyìí la fẹ́ ṣe, ó ní kò sí anybody tó ní sèmọ̀, ó wrong, ó right, bó ṣe máa ṣe nìyẹn. Ó ní but ṣé òun fẹ́ máa sọ fún Mohbad bó ṣe máa náwó ẹ̀ ni? Òun ló lówó ẹ̀ náà. Ó ní but nǹkan mi táwọn náà máa ń gbọ́ tí ò tẹ́ òun lọ́rùn, òun ò lè dá sọ̀rọ̀ kan tìyàwó, òun kàn máa ń wò wọ́n rò ni. Ó ní but bàbá Mohbad, tí bàbá yẹn bá sọ̀rọ̀ pé ìgbà tí bàbá yẹn wá bá òun kọ́ bèè lọ bàbá yẹn, ó ní nǹkan tí bàbá yẹn kò ń sọ̀rọ̀ pé bàbá yẹn wá bẹ̀ òun nìkan, bàbá yẹn wá bóun fún, bàbá yẹn tó wá bóun fún bí life Mohbad ṣe máa change around, because àwọn ò wá happy nǹkan tó ń ṣẹlẹ̀. Naira ní ẹ̀sà mo ò lè dá sọ̀rọ̀ family affairs ẹ̀ because he's adult man. Iṣẹ́ ló pa àwọn pọ̀, iṣẹ́ tó pa àwọn pọ̀ yẹn ni káwọn face. Torí mọ́ Wùnmí, he have a lot to answer than Naira Marley and Sam Larry. Tí nǹkan bá ṣẹlẹ̀ nílùú léèyàn nílùú òyìnbó tèmi ń gbé o for many many decades, mo ti ń gbé lu 23 years, sórí ekúté lé yẹn, wọ́n máa mú wọn, àwọn ní first suspect before outside. Àwọn bá sọ pé bóyá èmi mo na Mohbad o, àbí mi mo ṣe léṣe o, àbọ̀ wá bá ní tọ̀dọ̀ tèmi kò tí ì yẹ ẹ fẹ́ràn, but ẹni first suspect òun ni Wùnmí, in sense of what ni pé ìwọ ló ń bá sùn, ìwọ ló ń bá jí, ìwọ ni last. Wọ́n máa ní 72 hours. Ẹ̀yin tẹ́ bá rí 72 hours yẹn, kí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, gbogbo yín bẹ́ẹ̀ yẹn ni suspect. So bàbá tẹ̀ ń sọ yìí, bàbá yẹn wà powerless. Ẹ kàn ń wo bàbá yẹn bẹ́ẹ̀ ni, but ẹni tó bá ní IQ tó bá ń wo bàbá yẹn, bàbá yẹn ṣe ń sọ ọ̀gán ọ̀n fún bàbá yẹn ní access tó yẹ kí bàbá yẹn rí, kí bàbá yẹn ní. Bàbá yẹn kàn sọ̀rọ̀ with powerless ni, because in the first place, ẹ pé bàbá ń pé ara ọmọ òòyà, bàbá ń bọ̀ lọ́nà, gẹ́gẹ́ bí interview tí mo gbọ́ lẹ́nu bàbá yẹn, bàbá ń bọ̀ lọ́nà, ẹ tún fẹ́ dá bàbá padà pé ara ẹ ti yá. Thanks so much for the gift, God bless you. Pé kí bàbá padà para ẹ ti yá, but body language ń sọ fún bàbá yẹn pé nǹkan kan ń go wrong, àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá yẹn sì kí bàbá tó lọ bókun ọmọ ìyẹn lásán, ìyẹn lásán, gbogbo àwọn tó ń involve ìyẹn lásán, wọ́n ti wọ gbèsè. Tẹ́ ń sọ fún bàbá tó bí ọmọ pọ̀, ọmọ ti kó bàbá padà sílé, kò sí nǹkan tó léwu kó ṣẹlẹ̀ tó bá ń bá àwọn ẹbí ìyàwó Àbẹ́bí ọkọ ẹ̀ fa wàhálà, but tí nǹkan bá ṣẹlẹ̀, make sure pé o carry wọn along, because tó bá carry wọn along, ìwọ ló máa forí ko. So bàbá yẹn, àwọn cage bàbá yẹn wọ́n corner, wọ́n cage bàbá yẹn wọ́n corner. Kí wọ́n àyín tẹ̀ ń blame bàbá yẹn, mo sorry o, mi ò against anybody o, everybody ló ní opinion tó wọn. We are talking so that bàbá yẹn, ẹ ní láti blame bàbá yẹn náà. Ṣèbí nǹkan tí ọmọ bá fẹ́ tó bá jẹ́ kí bàbá ní access ní bàbá máa l'access sí. Tí bàbá ò bá l'access sí nǹkan, báwo ni bàbá ṣe fẹ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀? Àwọn aráàta ló tún pe bàbá pé nǹkan báyìí ṣẹlẹ̀ sọmọ. Kò ń ṣe ìwọ Wùmí. The first person tó yẹ kó kọ́kọ́ gbé fóònù, tó yẹ kó kọ́kọ́ pè ní bàbá ẹ̀ àti ìyá ẹ̀. Aráàta pé bàbá yẹn, bàbá ń bọ̀ náà, ẹ tún ní kí bàbá padà bọ̀. Àwọn òbí, body language bàbá yẹn ò padà, kí bàbá tó wá lọ bókù ọmọ ẹ̀ tẹ̀tí fi kọ́ tí wù sí létí. Ẹ wá ní ẹ Wùnmí ẹ kò fẹ́ fèsì ká ní òun ní first person tó yẹ pé owó nation kò tẹ́ ṣe òkú Mohbad òṣòro, kò ń ṣòkú bàbá àtìyẹ́ mọ́ o, òkú nation ni o. Òun ó nation ní explanation bí Mohbad ṣe rìn, bí Mohbad ṣe rìn tó fi ṣe gbá. But tẹ́lẹ̀ ti Naira Marley àti focus lórí Sam Larry àti Naira Marley jù, ó wá dábàá attention wa kó lọ́dọ̀ Wùnmí, because wọ́n ní àbúrò Mohbad náà wà nílé ńjọ́ yẹn. Ǹjẹ́ àbúrò Mohbad yẹn náà ṣọ́ọ̀tì pé wọ́n ti interview ẹ̀? Gbogbo àwọn nǹkan báyìí, àwọn nǹkan ọlọ́pàá ò ní bá yín ọ̀hún bá rí ìbọn lọ́wọ́ ẹ kọ́rẹ́ gba lọ́wọ́ mi. Investigation tó bá ṣe ló máa judge ẹni tó commit crime o. Ṣẹ́rí títí bullying yẹn, àwọn ọkọ̀ máa bá àwọn Sam Larry lórí bullying ni. Ẹgbà àwọn tó tọ́ ọ̀hún lè charge wọn fún murder o. But èèyàn kan ṣáà ló pọ̀ ọmọ yìí, ta ló nítọ̀hún? Nǹkan tí ẹ kí gbogbo wa máa wá, ká máa wá, ẹ jẹ́ àfi Sam Larry àti Naira Marley lẹ̀ for now, because Nation ti pariwo láwọn lórí tó yẹ pé yẹ ó ti bu àwọn náà lọ́wọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Ta ló wá pa ọmọ yìí? Because ọlọ́pàá ni wàá sọ fún yín o, àbí tẹ bá délé ẹjọ́, tẹ bá expect pé kí adájọ́ kó sentence Naira Marley àti Sam Larry pé ẹ àwọn ni murderer ọmọ mi ní kúrọ́ fún yẹjá àkótó akọ máa pariwo ti di like non come ni kò sẹ́ni wọn ní sentence fún wọn. Bully lásán, tó bá tẹ̀bẹ̀ fún wọn punishment nìyẹn o. Very well, let me be honest with you, tó bá fẹ́ fún wọn punishment nìyẹn o, wọ́n máa bá wọn fa bully. But tí Naira ń sìn, àwọn lọ́yẹ̀ ti ń jáde pé gbogbo ẹni tó bá ní proof pé Naira ní kó máa lọ bully ẹ̀, kó jáde wá. Mo ò tí ì single person báyìí tó jáde tó ní Naira mú òun lọ kóun lọ bully ẹ̀ o. Fídíò Sam Larry yẹn nìkan ló sì help case báyìí o, àbí bẹ́ẹ̀ kọ́? Tí ó bá sí fídíò yẹn náà, ṣé Sam Larry náà máa wà ń bẹ̀ báyìí? Wọ́n tún wá sọ, ó ní ẹ̀gbọ́n mi, ọmọ yìí ní talent, but agídí òun náà pọ̀. Tó bá bá Mohbad sọ̀rọ̀ báyìí sìn, Mohbad máa lọ sọ fún mi. Ó nítorí ẹ̀ Marlian Record òun fún wọn ní òfin bẹ̀ pé iṣẹ́ tá à ń ṣe òun ló kàn wá. When it comes to family affairs, anybody tó bá sọ ń bí báyìí, ó máa ní issue pẹ̀lú iléeṣẹ́. Mohbad ò lẹ́nu ọ̀rọ̀ nulẹ̀. Even tọmọ yẹn bá jáde lọ báwọn àwọn boyfriend ẹ̀, Mohbad ò gbọdọ̀ sọ síta tí Mohbad jẹ́ mọ́ bíi méjì mẹ́ta.
Ẹ dá fún Iṣẹ́ rí èmi tẹ́ wo yìí, tí bá béèrè question lọ́wọ́ yín, èsì tẹ́ bá fi dá mi lóhùn, èmi ní answer. Tó bá ti jọ mọ́ answer yẹn mọ́ nǹkan tẹ́lòmíì sọ, thank you very much, TK, màá mọ̀ yìí pé ẹ wà bias nínú ọ̀rọ̀ yìí.
Èmi kẹ̀?
Bàbá Mohbad náà tún sọ nínú ilé ẹjọ́ yìí pé Wùnmí ó máa ń jáde kúrò lé 2 days, kò ní wálé. Ó wá tally mọ́ nǹkan tẹ́yìn náà sọ ń sìn ìpè Naira Marley tí ẹ́fà sọ yìí pé ó máa ń jáde lọ.
Of course. Wọ́n kò ní ó wá sọ́dọ̀ òun o, kò ní báyọ̀ nínú No, no, No.
Kò ní ó wá sí inú yàrá tòun. Bọ̀ ó wà wí ẹ pé Wùnmí máa ń ṣe.
Ó máa jáde 2-3 days nígbà míì tí ò ní wálé. Mo kọ nǹkan tẹ́mi kàn fẹ́ tip in ní pé ẹ jẹ́ a focus lórí Wùnmí náà, ẹ má jẹ́ a focus lórí Sam Larry àti Naira Marley nìkan. Naira Marley ní Christian case o, ó lè jẹ́ Sam Larry nìkan ló máa lọ punishment o, because Naira Marley, okay, let me ask you, brother mi, because day one tí ọ̀rọ̀ yẹn ti ṣẹlẹ̀ till now, you never rest.
Bẹ́ẹ̀ni.
You never rest. Ọlọ́run máa fẹ́ ní rest of mind.
Lóòótọ́ lẹ bá mi lọ, lóòótọ́ ni.
O ò ní kún kékeré sórí tó bá lè sọ pé lágbàdo tó ṣe èèyàn kan jáde wá pé à Naira ló ní kí n máa lọ bully Mohbad, ṣé èèyàn kan ti jáde wá rí?
Mm-mm.
Ibi tí Naira ti strong nìyẹn o. But no matter tó bá win case yẹn, ó máa affect business ẹ̀. Tóun láti affect business ẹ̀, tóun náà mo dẹ̀ sọ fún kó máa get ready fún nǹkan bẹ́ẹ̀ yẹn, because ó máa affect business ẹ̀. Ìwọ ló máa mọ̀ bó ṣe máa convince Nigerian people.